Pélọ́lá, mo rẹwà, mo dùn ún wò lójú. Àwọn kan máa ń pè mí ní àgùntàṣọ́lò. Ẹlòmíì á tún wò mí sùnsun, wọ́n á ní èjìwùmí. Mo jẹ́ olùkọ́. Mo máa ń kọ́ èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ ni mo tún máa ń kọ́ ìṣirò. Mo dẹ̀ tún jẹ́ eléré orí ìtàgé. Ní ìgbà ìwáṣẹ̀, wọ́n gbàgbọ́ wípé àwọn obìnrin pẹ̀lú gbogbo ọgbọ́n àti ẹwà obìnrin, ilé ìdáná ló parí sí. Ṣùgbọ́n ní ayé òde òní kò rí bẹ́ẹ̀ mọ́. Àwa obìnrin a ti sán okùn ṣòkòtò wa gírí. Obìnrin di dókítà, obìnrin d'adájọ́, obìnrin di olórí orílẹ̀-èdè. Kí lobìnrin ò lè ṣe? Obìnrin ń kópa nínú eré ìdárayá bíi bọ́ọ̀lù aláfọwọ́gbá, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kí ló wà láyé òde òní tóbìnrin ò lè ṣe? Àwa lọ̀rẹ́, àwa làbúrò, àwa lẹ̀gbọ́n, àwa nìyá ọmọ, àwa tún nìyàwó, àwa ni iyọ̀ ayé. Ta ló wá fẹ́ sọ pé tobìnrin báwo? Kò sí, kò sí rárá. Orúkọ tèmi ni Omidan Arẹwà Ọlájùmọ̀kẹ́ Ọmọbẹ́wàjì. Ṣùgbọ́n ní ìbẹ̀rẹ̀ àti ní ìparí ohun gbogbo tí mo bá dà, obìnrin ni mí.